Káàbọ̀ sórí ìkànnì mi WaKo Yoruba. A kú ọjọ́ mẹ́ta o, ẹ ǹlẹ́, ilé ńkọ́, ọ̀nà ńkọ́, iṣẹ́ ńkọ́? How are you, everyone? Ṣé àlàáfíà lẹ wà o? Ṣé iṣẹ́ yín ń lọ dáadáa àti ilé ìwé? Lónìí, a ó máa kọ́ àwọn ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe tí à ń pè ní èdè Gẹ̀ẹ́sì verbs. Verbs. This ọ̀rọ̀ ìṣe, this lesson is verbs, ọ̀rọ̀ ìṣe 02, apá kejì. If you have not watched my previous video on verbs, please, I'll put the link below. Then you can watch the first one that I did, ọ̀rọ̀ ìṣe, verbs 01, and then this video is verbs 02, ọ̀rọ̀ ìṣe apá kejì. Ó yá, ẹ jẹ́ ká lọ. Alákọ̀ọ́kọ́, to play. To play ní èdè Yorùbá, ṣeré. Ṣeré. Mo fẹ́ràn láti ṣeré. I love to play. Ṣeré. Èkejì, jà. Jà, to fight. To fight. Ẹ má jà o. Please don't fight. Jà. Jà, to fight or to play together. Ṣeré, jà, to fight. Ṣeré, to play. The next one, to climb. To climb, láti gùn. In Yoruba we say gùn. Gun òkè. Mo fẹ́ gun àkàbà. I want to climb the ladder. Àkàbà is ladder. The next one is to smile. Rẹ́rìn-ín. To smile or to laugh. Rẹ́rìn-ín. Ní èdè Yorùbá, rẹ́rìn-ín. Rẹ́rìn-ín. The next one, to cry. Sọkún. Sọkún. Mi ò fẹ́ sunkún. I don't want to cry. Sọkún, to cry. The one that follow, think. To think. Rò. Rò. In Yoruba we say ronú. To think. Ronú. To think. Mò ń ronú nípa ọ̀la. I'm thinking about tomorrow. To think. To think. Ronú. To stand. Dúró tàbí dìde. Dúró, dìde. If I tell somebody dìde dúró, stand up. Dìde. Dìde, to stand. Dúró, I am standing. There's a difference. Dìde, to stand up. Mo ń dúró, I am waiting or I am standing. In Yoruba, to sit down, jókòó. To sit, jókòó. As you can see, I am sitting down. Mo jókòó, jókòó. And then for us, for some of us who love to cook, to cook in Yoruba is to sè. Sè. Sè oúnjẹ, cook food. To cook food. Mo ń sè oúnjẹ. I am cooking. But in the present form, mo fẹ́ sè oúnjẹ. I want to cook food. Sè is to cook. Oúnjẹ is food. To cook, sè. Blow, fẹ́. To blow something in Yoruba is to fẹ́. Fẹ́ is different from fẹ́ràn. Fẹ́ràn is to like or ní ìfẹ́, to love. But to blow, fẹ́, fẹ́ iná, fẹ́, To blow something. Fẹ́, to blow something like this. Fẹ́. The next one is gbé. Gbé ní èdè Gẹ̀ẹ́sì, in English, is to carry. Gbé. Gbé mi sókè, carry me up. Mo lè gbé ọ sókè, I can carry you up. Mo fẹ́ gbé oúnjẹ láti orí tábìlì. I want to carry my food from the table. Gbé, to carry, when you carry something like this. And the next one is mú, to hold something or to pick. Mú búrẹ́dì, take bread from the table. Take bread is to mú. Mú aṣọ, mú owó lórí tábìlì. Take the money. To take is to mú. And then to hold as well, you can use hold. Mo mú dání, I hold it. And then the other one, pín. Pín in English, ní èdè Gẹ̀ẹ́sì, is to divide. Pín sí ọ̀nà méjì. Maybe you have a piece of cake tí à ń pè ní àkàrà òyìnbó, àbí you have a food. Pín sí ọ̀nà méjì, to divide. Pín sí ọ̀nà mẹ́rin, to divide it into four. Pín sí ọ̀nà méjì, to divide it into two. Pín in Yoruba is to divide. The next one is ṣí, to open. Ṣí ilẹ̀kùn, to open the door. Ṣí, open, ṣí, ṣí, to open. And to close is tì. Tì, to close something. Tì pa, tì pa, to close, tì. Ó ti ilẹ̀kùn mọ́ mi. She locked the door on me, or she closed the door on me. Ó ti ilẹ̀kùn mọ́ mi. Ti ilẹ̀kùn. We have other words we use for tì as well, or to close, or like ó pa ilẹ̀kùn dé. But today we'll be using tì. Ti ilẹ̀kùn pa, shut the door or close the door. And the next one, wá, to come. Wá. Wá níbí, come here. Wá, wá. And then wá, to come. Wá níbí, come here. And then go, lọ, lọ. Mo fẹ́ lọ sí ọjà. Mo fẹ́ lọ sí ibiṣẹ́. I want to go to work. I want to go to the market. Lọ, to go somewhere. To go, lọ. To come, wá. To go, lọ. Are you getting it? I hope you're writing it down. And then the last one for today on Ọ̀rọ̀ Ìṣe is to drive. Wà, wà. Drive a car. Drive a car. Wa ọkọ̀. Wà. Wa ọkọ̀ is different from wà kíyàn wa nǹkan. To dig, wa ilẹ̀. You are digging. Wa ilẹ̀, you dig. Is the same, but they are different things. But the pronunciation, wa ilẹ̀, wa ọkọ̀, to drive. I am driving. Mò ń wa ọkọ̀. I will drive my car tomorrow. Mo máa wa ọkọ̀ mi lọ́la. So let me know the one that is your favorite today. What did you learn? Please, I hope you jot something down. And please ask me questions. Ask questions. Please, let's interact. Whatever question you want to ask about vibes, about verbs, some things that you want to know in Yoruba language, we can as well do it together. Don't forget to subscribe, like, and share with children who wants to learn Yoruba language, or yourself, or some other people, some adults who just want to learn Yoruba language, that have interest in Yoruba language. Yoruba is a wonderful language. Nígbà tí a ó tún máa pàdé, Ẹ má gbàgbé láti máa kọ́ àwọn èdè Yorùbá yìí o. Nígbà tá a ó tún máa pàdé, ó dàbọ̀.